Oyè tó kan ará Ìwó, ó ń padà bọ̀ wá kan ará Ẹdẹ. Oyè tó kan ará Ìwó, ó ń padà bọ̀ wá kan ará Ẹdẹ. Àṣìpa òwe gbáà ni òwe yìí, bí ó tilẹ̀ jẹ́ pé Ìwó àti Ẹdẹ wọ́n jẹ́ ìlú kan náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n wọ́n jìnnà síra wọn. Àsọtọ́ òwe yìí ni: oyè tó kan ará Awó, ó ń padà bọ̀ wá kan ará Ẹdẹ. Oyè tó kan ará Awó, ó ń padà bọ̀ wá kan ará Ẹdẹ. Ìtàn dòwe ni òwe yìí nítorí pé ní ayé àtijọ́, ìlú kan wà tí à ń pè ní Awó tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí Ẹdẹ, ṣùgbọ́n ìlú náà kò sí mọ́ ní ayé òde òní. Ní ayé àtijọ́, ní ìgbà tí ogun wá kó ìlú Awó, díẹ̀ nínú àwọn ènìyàn tó wà níbẹ̀ sá wá sí ìlú Ẹdẹ láti fi orí wọn pamọ́, wọ́n sì ń bá wọn gbé ní ìlú Ẹdẹ. Tí àwọn ará ìlú Ẹdẹ bá ti wá ń fi ará Awó ṣe yẹ̀yẹ́ pé à, ogun ti kó yín nílùú yín, àwọn ará Awó á máa dá ará ìlú Ẹdẹ lóhùn pé à, oyè tó kan ará Awó, ó lè padà wá kan ará Ẹdẹ. Oyè tó kan ará Awó, ó lè padà wá kan ará Ẹdẹ. Ó túmọ̀ sí pé ohun tẹ́ ṣẹlẹ̀ sí ará Awó tí ẹ fi ń mú wa ṣeré, tí ẹ fi ń mú wa ṣe yẹ̀yẹ́, ó sì lè padà wá kan ará Ẹdẹ. Ẹ wá fún wa ní àkókò tí a lè pa òwe yìí. Ẹ ṣeun.